Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ló fi ń gbé. Àwọn agbébọn mẹ́jọ dá ẹ̀mí ara wọn légbodò pẹ̀lú àdó olóró ní ìpínlẹ̀ Niger. Àwọn agbébọn jí akọ̀wé ìjọba ìbílẹ̀ gbé ní ìpínlẹ̀ Kánò. Ọwọ́ tẹ òṣìṣẹ́ àjọ NYSC kan lórí ikú agùnbánirò obìnrin kan ní ìpínlẹ̀ Ògùn. Èèmọ̀ lùkùtù pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, arákùnrin kan ṣekú pa ọmọkùnrin olólùfẹ́ rẹ̀ látàrí wípé kò gbà kí arákùnrin ọ̀hún fẹ́ ìyá òun. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ọwọ́ tẹ òṣìṣẹ́ àjọ NYSC kan lórí ikú agùnbánirò obìnrin kan ní ìpínlẹ̀ Ògùn. Òṣìṣẹ́ àjọ NYSC kan ní ìpínlẹ̀ Ògùn tórúkọ rẹ̀ ń jẹ́ Abbas Ọlámilẹ́kan, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Ọlá Kamara, ni ó ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá látàrí ikú agùnbánirò obìnrin kan èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá. Agùnbánirọ̀ ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ Victoria Ariyo, èyí tó ń sìnrú ìlú ní agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Níbi ibẹ̀ ni ìròyìn ti gbé jáde wípé ó dágbére fún ayé látàrí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ṣíṣẹ́ oyún àbàdì kan ní ara rẹ̀. Ìròyìn gbé jáde wípé agùnbánirọ̀ yìí ni ó ṣẹ́ oyún tí ó sì gbabẹ̀ re ọ̀run àrèmábọ̀. Òkú olóògbé ọ̀hún ni wọ́n ti wá sin sí ibojì tó wà ní ojú òpópónà Kọ́bápẹ́ sí Ṣàgámù ní ìlú Abẹ́òkúta. Ìròyìn gbé jáde wípé ikú Àríyọ̀ òun ni ó ṣẹlẹ̀ lẹ́yìn bíi oṣù kan èyí tí agùnbánirọ̀ obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adélẹ́yẹ Mary, tí òun náà jẹ́ Ọlọ́run nípè látàrí ikú tí ẹnìkankan ò mọ ohun tó ṣe okùnfà rẹ̀. Mary ni ìròyìn gbé jáde wípé òun náà sìnrú ìlú ní agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta, èyí tí ó sì wà lára àwọn agùnbánirọ̀ tó ń sìnrú ìlú níléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan tó wà nílùú Abẹ́òkúta tó gbajúgbajà ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn tún gbé jáde wípé Mary Adeleye àti Victoria Ariyo ni àwọn méjèèjì jọ jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n tí àwọn méjèèjì ti di olóògbé báyìí. Obìnrin àkọ́kọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Mary Adeleye ní ìròyìn gbé wípé ó dágbére fún ayé ní iléègbé rẹ̀ èyí tí kò jìnnà sí ibùdó tí ó ti ń sin ìrú ìlú ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta, tí wọ́n sì bá òkú rẹ̀ nínú ilé èyí tí ó wà, tẹ́nikẹ́ni ò sì lè ṣe ìfìdímúlẹ̀ ìṣẹ̀lẹ̀ ohun tí ó ṣekú pa olóògbé náà. Láìpẹ́ rẹ̀ ni ọ̀rẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Victoria Ariyo ni òun náà dágbére fún ayé pé ó dìgbòṣe ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí látàrí ohun tó ní ṣe pẹ̀lú oyún ṣíṣẹ́. Ìròyìn gbé jáde wípé òṣìṣẹ́ àjọ NYSC, ẹni tí ó jẹ́ alábòójútó fún àwọn àgùnbánirọ̀ níjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta tí a mọ̀ sí Local Government Inspector LGI, tí orúkọ rẹ̀ ń jẹ́ Abbas Ọlálékan, tí àwọn ènìyàn mọ̀ sí Ọlá Kamara, ni ó ṣeé ṣe kó ní ọwọ́ nínú ikú àgùnbánirọ̀ obìnrin yìí. Látàrí iṣẹ́ ìwádìí, ìròyìn gbé jáde wípé ọ̀gbẹ́ni Abbas Ọlálékan tí àwọn ènìyàn mọ̀ sí Ọlá Kamara yìí ni ó ń bá arábìnrin tó ti dolóògbé ọ̀hún ṣe wọléwọ̀de ìkọ̀kọ̀, èyí tí ó sì padà yọrí sí oyún, tí ó sì di wípé wọ́n fẹ́ ṣẹ́ oyún náà, tí obìnrin ọ̀hún sì gbabẹ̀ pèkúrújẹ lọ́wọ́ ẹbọra. Ìròyìn tún fìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin yìí tí ó jẹ́ òṣìṣẹ́ àjọ NYSC ni wọ́n ti ráwọ́ tó ní Ọjọ́bọ̀ tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó sọ wípé àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wíwà ní àkàtà ènìyàn láti máa ṣe ìtọ́jú rẹ̀ ni kò yẹ kó jẹ́ ohun tó tún máa gba ẹ̀mí lẹ́nu ènìyàn ló ní ṣe pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí yóò gún mọ́ tí wọn yóò ṣe fún ọ̀gbẹ́ni Ọlálékan Abbas ọ̀hún. Ìròyìn gbé jáde wípé Ọlálékan Abbas tí gbogbo ènìyàn mọ̀ sí Ọlá Kamara, tí ó jẹ́ alábòójútó fún àwọn àgùnbánirọ̀ níjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta, ni ó ti wà ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní Eléwéran nílùú Abẹ́òkúta. Látàrí ìròyìn tó ń jáde láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá, ìròyìn gbé jáde wípé kò sí ohun kankan tó ní ṣe pẹ̀lú ikú Adélẹ́yẹ Mary àti ọ̀gbẹ́ni Abbas Ọlálékan tí ó jẹ́ alábòójútó fún àwọn àgùnbánirọ̀ níjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta èyí tó jáde láyé ní oṣù tó kọjá. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé arábìnrin Victoria Ariyo ni ó ti dolóògbé, èyí tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ni kò tíì sọ nǹkan kan lórí bóyá arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlálékan Abbas tí gbogbo èèyàn mọ̀ sí Ọlá Kamara, bóyá ó ní ọwọ́ lára ikú tó ṣekú pa Victoria Ariyo tí ó jẹ́ àgùnbánirọ̀ tó ń sìnrú ìlú níjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta.
tí ó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni Victoria Ariyo ti jáde láyé, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ló ti ń lọ lọ́wọ́ láti ẹ̀ka tó ń mójútó iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ògùn. Olùṣèyí Babáṣèyí ni ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn. Agbẹnusọ fún àjọ NYSC ní ìpínlẹ̀ Ògùn, Emmanuel Igba, ni kò tí ì fi ọ̀rọ̀ kankan léde lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n ìròyìn fi síta wípé lọ́gán tí iṣẹ́ ìwádìí bá ti fi ojú hàn ni wọn yóò wọ́ Ọ̀gbẹ́ni Ọlálékan Abbas lọ ilé-ẹjọ́ kí ètò ìdájọ́ kó fi ẹsẹ̀ múlẹ̀. Èèmọ̀ lùkùtù pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, arákùnrin kan ṣekú pa ọmọkùnrin olólùfẹ́ rẹ̀ látàrí wípé kò gbà kí arákùnrin ọ̀hún fẹ́ ìyá òun. Arákùnrin kan rèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Gozie ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa ọmọkùnrin olólùfẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Anambra látàrí wípé ó lòdì sí ìwọléwọ̀de èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin arákùnrin ọ̀hún pẹ̀lú ìyá rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní agbègbè Uli ní ìjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra ní ọjọ́ Àìkú, ọjọ́ 15 oṣù kẹta ọdún 2026 yìí. Arákùnrin èyí tí wọ́n ṣekú pa yìí ni ó wà ní ẹni 20 ọdún sókè, tí ìròyìn sì gbé jáde wípé òun àti àfẹ́sọ́nà ìyá rẹ̀ ni wọ́n jọ máa ń ní èdè àìyedè látàrí ìfẹ́ ìdákọ́kọ́ èyí tí ọkùnrin ọ̀hún ní sí ìyá rẹ̀, tí arákùnrin ọ̀hún tí ò sì gba ìfẹ́ náà wọlé. Àwọn olùgbé agbègbè ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé fàákájàá ni ó máa ń ṣẹlẹ̀ láàrin olóògbé ọ̀hún àti afurasí èyí tó ṣekú pa olóògbé ọ̀hún látàrí ìfẹ́ ìkọ̀kọ̀ èyí tó wà láàrin afurasí ọ̀hún pẹ̀lú ìyá olóògbé náà. Níbàámu pẹ̀lú ọ̀kan lára àwọn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tó porúkọ ara rẹ̀ ní Somto, tí ó jẹ́ ọ̀kan lára àwọn olùgbé ní agbègbè náà, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn fura wípé kò sí ẹnì kankan nínú ilé èyí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láàrin bíi ọjọ́ díẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé ní alẹ́ ọjọ́ Àìkú tó kọjá ní agbègbè Uli èyí tí kò jìnnà sí ilé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ Anambra ni arákùnrin ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ wípé ṣàdédé ni wọ́n gbọ́ ariwo ńlá kan ní alẹ́ ọjọ́ Àìkú tó kọjá, èyí tí wọ́n sì rí wípé kò sí ẹnì kankan èyí tó jáde nínú ilé ọ̀hún fún bíi ọjọ́ 2. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn ò kẹ́fín ẹnì kankan nínú ilé ọ̀hún fún ọjọ́ 2, èyí tí ó sì jẹ́ ohun tó ń kọ wọ́n lóminú, ni àwọn fi wọnú ilé ọ̀hún láti wo ohun tí ó ń ṣẹlẹ̀ níbi bẹ̀. Ṣàdédé ni wọ́n bá òkú arákùnrin yìí tó wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ṣe wọnú ilé wọn ni wọ́n rí òkú arákùnrin ọ̀hún nílẹ̀ẹ́lẹ̀ pẹ̀lú ọgbẹ́ àdá èyí tí wọ́n ti ṣá ní ọwọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ mìíràn tó wà ní ara rẹ̀. Ó sọ di mímọ̀ wípé èyí ni ó fa bí èrò àti àwọn ọ̀dọ́ ṣe ya wọ agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá afurasí èyí tó ṣekú pa arákùnrin yìí pẹ̀lú ìyá arákùnrin yìí, ṣùgbọ́n àwọn méjèèjì ni wọ́n ti fẹsẹ̀ fẹ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ni àwọn fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti gbé òkú arákùnrin náà lọ sí ilé ìgbókùpamọ́sí. Nínú fọ́nrán kan èyí tí ó ń jà rìnrìn lórí ayélujára, níbi ibẹ̀ ni fọ́nrán ọ̀hún ti ṣàfihàn bí àwọn ọ̀dọ́ agbègbè náà ṣe fi òkú arákùnrin ọ̀hún sí inú kẹ̀kẹ́ tí a mọ̀ sí wheelbarrow, èyí tí wọ́n sì ń ti arákùnrin ọ̀hún kiri, tí wọ́n sì ń pariwo wípé kí ìdájọ́ òdodo kí ó fẹsẹ̀ múlẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó jáde lórí arákùnrin yìí, ìròyìn gbé jáde wípé ìyá olóògbé yìí ni ó padà sí agbègbè Uli látàrí ikú ọkọ rẹ̀ èyí tí ó jẹ́ ọmọ agbègbè náà, tí ó sì padà ń ṣe ìfẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú arákùnrin èyí tó ṣekú pa ọmọ rẹ̀. Níbàámu pẹ̀lú ẹlòmíràn tí òun náà wà ní agbègbè ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Nnamdi Ozoemena ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé afurasí yìí ni ó ń ṣe ìwọléwọ̀de pẹ̀lú ìyá olóògbé náà, èyí tí ìwọléwọ̀de ìyá olóògbé yìí pẹ̀lú ọkùnrin yìí ti ń fa gbọ́nmi-sí-omi ò tó láàrin ọmọ arábìnrin yìí pẹ̀lú ọkọ ìyá rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí ni ó máa wá kí ìyá yìí nílé lójoojúmọ́, èyí tí ọmọkùnrin yìí sì lòdì sí, tí ó sì ṣe ìkìlọ̀ fún arákùnrin yìí ní ọ̀pọ̀ àìmọye ìgbà, ṣùgbọ́n àwọn ìkìlọ̀ yìí ni ó ti ń fa gbọ́nmi-sí-omi ò tó láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n ní alẹ́ tí ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀, arákùnrin yìí ni ó wọ ìyàrá olóògbé yìí lọ, èyí tí ó sì ṣá pa pẹ̀lú ìbínú. Ó jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní afurasí ọ̀hún pẹ̀lú ìyá Ọmọ yìí ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ kúrò ní agbègbè náà. Nnamdi ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó fa awuyewuye láàrin àwọn ọ̀dọ́ agbègbè ọ̀hún, tí wọ́n sì wá afurasí náà lọ sí ilé mọ̀lẹ́bí rẹ̀, ṣùgbọ́n wọn ò bá a. Èyí ló mú tí wọ́n fi tiná bọ ilé afurasí ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ni ó ti wá fẹjú kẹ̀kẹ́ láàrin àwọn ọ̀dọ́ ní agbègbè náà, èyí tí wọ́n ń gbé òkú arákùnrin ọ̀hún kiri, tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo kó tó di wípé wọ́n lọ sun ilé mọ̀lẹ́bí arákùnrin ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ni ó ti dé ọ̀dọ̀ àwọn àgbààgbà agbègbè náà, èyí tí wọ́n ti ń wá ìyanjú sí ọ̀rọ̀ yìí. Ọ̀kan lára àwọn àgbààgbà agbègbè ọ̀hún, èyí tí kò fi orúkọ rẹ̀ síta, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn kojú ọ̀rọ̀ sí bí arákùnrin yìí ṣe pa ọ̀dọ́mọkùnrin yìí, àti wípé àwọn tún kojú ọ̀rọ̀ sí ìgbésẹ̀ tí àwọn ọ̀dọ́ gbé láti lọ sun ilé arákùnrin tó jẹ́ afurasí náà. Ó sì pè fún wípé kí àwọn ènìyàn má máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn, ṣùgbọ́n kí wọ́n fi ìdájọ́ sí ọwọ́ ìjọba. Ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ pẹ̀lú bí ọ̀rọ̀ ọ̀hún tí ó ṣe ń fẹjú kẹ̀kẹ́, tí ó sì jẹ́ ohun tí ó ń ba dúkìá jẹ́ ní agbègbè náà. Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ní agbègbè Uli àti Egbu ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n sì ti sọ wípé ọ̀rọ̀ náà ti wà ní iléeṣẹ́ ọlọ́pàá. Níbàámu pẹ̀lú ìròyìn tó jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá níjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra, ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀sùn ọ̀hún ni wọ́n ti gbé lọ sí ẹ̀ka tó ṣiṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Anambra, èyí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí. Iléeṣẹ́ ọlọ́pàá ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé òkú arákùnrin ọ̀hún ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùpamọ́sí tí àwọn méjèèjì, èyí tí wọ́n jẹ́ afurasí, èyí tí ó jẹ́ ìyá arákùnrin yìí pẹ̀lú arákùnrin ọ̀hún tó ṣekú pa ọmọ arábìnrin náà, ni àwọn yóò ráwọ́ tó, tí iṣẹ́ ìwádìí yóò sì bẹ̀rẹ̀ ní rabaji gan. Bí iṣẹ́ ìwádìí bá ti wá fìdí rẹ̀ múlẹ̀ ni àwọn méjèèjì ni wọn yóò wọ́ wọn lọ ilé-ẹjọ́ tuurutu kí òfin bá lè dúró lórí ẹsẹ̀ rẹ̀. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ló fi ń gbé. Àwọn agbébọn mẹ́jọ dá ẹ̀mí ara wọn légbodò pẹ̀lú àdó olóró ní ìpínlẹ̀ Niger. Ṣebí ọ̀rọ̀ àwọn àgbà ló ní wípé ẹni tó bá da eérú léérú tọ̀. Èyí ló dífá fún àwọn mẹ́jọ kan tí wọ́n jẹ́ afurasí agbébọn tí wọ́n jẹ́ adàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ṣe ṣe ikú para wọn pẹ̀lú àdó olóró èyí tí wọ́n kẹ́ sílẹ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà ní agbègbè ojú ọ̀nà Lukope ní ìjọba ìbílẹ̀ Shiroro ní ìpínlẹ̀ Niger. Níbàámu pẹ̀lú ìròyìn tó jáde ní àná ọjọ́ 21 oṣù kẹta ọdún 2026 ní ìròyìn gbé jáde wípé ní alẹ́ ogúnjọ́ oṣù kẹta ọdún 2026 sí òwúrọ̀ ọjọ́ 21 oṣù kẹta ọdún 2026 ní àwọn agbébọn yìí tí wọ́n jẹ́ adàlúrú ni wọ́n lọ sí agbègbè Kùrẹ́bẹ̀ Kòṣákà ní ìpínlẹ̀ Niger láti lọ gẹ̀gùn de àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà nínú igbó tó wà ńbẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn gbé wípé àwọn afurasí yìí ni wọ́n ń fi àdó olóró ni wọ́n ń rì mọ́ ilẹ̀ẹ́lẹ̀, èyí tí wọ́n sì ń fi àwọn ìyẹ̀pẹ̀ bò ó, tí wọ́n sì ń rì í mọ́ àwọn ibi tí ó ṣe kókó, tí ó ṣe pàtàkì, èyí tí wọ́n mọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò gbabẹ̀ kọjá. Ṣùgbọ́n lọ́gán tí wọ́n rí àwọn àdó olóró yìí mọ́lẹ̀ tán ni wọ́n sọ pé kí àwọn kúrò ńbẹ̀, tí wọ́n sì ń wa alùpùpù wọn lọ. Ṣùgbọ́n ọ̀kan lára wọn ni ó ṣèèṣì fi alùpùpù tẹ ọ̀kan lára àwọn àdó olóró èyí tí wọ́n ti rì mọ́lẹ̀, èyí tí wọ́n ti rò pé yóò ṣekú pa àwọn ẹ̀ṣọ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, èyí tí ó sì bú gbàmù tí ó sì pa mẹ́jọ nínú àwọn adìhámọ́ra yìí lójú ẹsẹ̀ ní ìfọ̀nà ìfọ̀ṣọ. Àwọn afurasí yìí ni àwọn ènìyàn gbàgbọ́ wípé wọ́n jẹ́ ọmọlẹ́yìn adàlúrú alákatakítí tí orúkọ rẹ̀ ń jẹ́ Dógó Gídé, tí ó jẹ́ olórí àwọn alákatakítí tí ó ń da agbègbè Lukope láàmú ní ìpínlẹ̀ Niger. Lójú ẹsẹ̀ tí ìròyìn kan àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ Fásányàmá lára ni wọ́n tètè lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí wọ́n sì kó òkú àwọn agbébọn ọ̀hún kúrò níbi tí ó wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni ó ti ń di ìkọminú sí àwọn agbègbè ọ̀hún lára látàrí bí wọ́n ṣe wò wípé bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ sí àwọn agbébọn ọ̀hún, ó ṣeé ṣe kí wọ́n padà wá kí wọ́n sọra wọn di àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ́ọ́ mú wá láti má wàá ṣe ìkọlù sí agbègbè náà. Wọ́n ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti jọ̀wọ́ láti wá dáàbò bo ẹ̀mí àti dúkìá agbègbè náà kúrò ní ọwọ́ àwọn alákatakítí Àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Ṣé ká sọ wípé ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé yóò fi na ara rẹ̀ ni, àbí ká wò wípé àṣìṣe ò lọ́gàá? Ṣé àṣìṣe tí àwọn alọ́kólóhunkígbe agbébọn adàlúrú tí wọ́n ń da omi àláàfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tí wọ́n ṣe yìí, ṣé kò ní fa pípadà wá sí agbègbè ọ̀hún láti wá dẹ́mi àwọn ènìyàn agbègbè náà légbodò nítorí wípé wọ́n ṣekú para wọn, níbàámu pẹ̀lú èrò tí àwọn ará agbègbè ọ̀hún tí wọ́n rò? Kí Ọlọ́run Ọba kó máa ṣọ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn jí akọ̀wé ìjọba ìbílẹ̀ gbé ní ìpínlẹ̀ Kánò. Àwọn agbébọn tẹ́nìkan kò mọ ibi tí wọ́n ti wá ní ìròyìn gbé jáde wípé wọ́n ti gbé akọ̀wé ìjọba ìbílẹ̀ Kibiya ní ìpínlẹ̀ Kánò, ìyẹn Hamza Musa. Níbàámu pẹ̀lú ìròyìn tó jáde, àwọn agbébọn yìí ni wọ́n wá tí wọ́n sì jẹ́ mẹ́fà níye ni wọ́n ya wọ agbègbè Duba ní Dinya ní nǹkan bíi ọwọ́ alẹ́ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 21 oṣù kẹta ọdún 2026 yìí, tí wọ́n sì gbé akọ̀wé ọ̀hún. Níbàámu pẹ̀lú àwọn tó wà níbẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n wá tí wọ́n sì ṣe iṣẹ́ láabi wọn láì yin ìbọn sókè. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ní àǹfààní sí ilé akọ̀wé náà, tí wọ́n sì lo ọmọ arákùnrin yìí láti fi sọ fún bàbá rẹ̀ wípé kó ṣílẹ̀kùn fún òun nítorí pé ara ọmọ náà ni ò yá. Lẹ́yìn ìgbà tí bàbá ọ̀hún ṣílẹ̀kùn ni àwọn agbébọn ọ̀hún ya wọlé tí wọ́n sì gbé bàbá ọ̀hún tí wọ́n sì fi ọmọ náà sílẹ̀. Ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kánò ni kò tí ì fi nǹkan kan síta lórí ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ sí akọ̀wé ìjọba ìbílẹ̀ Kibiya ní ìpínlẹ̀ Kánò. Gbogbo akitiyan láti bá agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò sọ̀rọ̀, ìyẹn Abdullahi Haruna, ni ó já sí pàbó pẹ̀lú bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá kò ṣe sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.